Ẹ̀yin èèyàn wa, eléyìí tí mo tún mú wá láàárọ̀ ìwọ ní agbára gan. Bàbá wí fọ́mọ ẹni a gbọ́, bàbá wí fọ́mọ ẹni a gbà. Ojoojúmọ́ lọ̀rọ̀ yìí peléke sí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Ìbà Gani Adams tuntun ti wọ ṣọ̀lọ́mì. Ààrẹ Ìbà Gani Adams, a dẹ̀ wí fún yín, ẹni tó ní kó ṣe tó tó wá lóun ò lè ṣe tó tó tó. À ń pé ọ̀rọ̀ ìlérè ó ń láwẹ́ nínú. Àwọn àgbààgbà awo kan, wọ́n tún ti dìde báyìí, wọ́n ti dìde, wọ́n dẹ̀ sọ, wọ́n tójú oníkà mẹ́sàn-án kà. Wọ́n ní bàbá wa Ààrẹ Gani Adams, wọ́n ní àwọn fún ara wọn, wọn ṣe dáa débi pé kódà kó sọ pé èèyàn tún bá yóò fọ̀rọ̀ kún ọ̀rọ̀. Wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ẹnu mi kọ́ lẹ ti máa gbọ́ pé àtíṣà lájẹ́. Mo fẹ́ fi fídíò hàn yín. Kódà wọ́n ṣe ní fídíò ni, kò ṣe pé bóyá wọ́n sọ ní press. Àwọn eléyìí wọ́n sọ jáde. Bàbá wa tàdé ń sọ yìí, wọn kì í ṣe èèyàn rádaràda, wọn kì í ṣe oníkòtòkòtò èèyàn. Bàbá wa tí à ń sọ̀rọ̀ wọn yìí, wọ́n jẹ́ ẹni tó jẹ́ wípé kí wọ́n tó lè sọ̀rọ̀ ẹnu wọn, á ní bó ṣe máa bá dé. Táwọn bàbá yìí fi lè yarí pé sẹ́ àníyàn burúkú ni Ààrẹ Gani, àníyàn burúkú ni ẹni yìí, àní ẹni yìí kì í ṣara wa. Àní wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn débi wípé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá míì, wọ́n tún ti ń dìde. Wọ́n ní ìtí Ìbà Gani Adams ṣe lọ́ fi máa jófin. Kí ló lọ́yàn láti jáde pé ẹ jọ̀ọ́, ẹ má bínú, nǹkan tí mo sọ yìí, mo parọ́ mọ́? Mo máa fi fídíò hàn yín o, fídíò evidence wà. Tí bá ṣàlàyé kékeré tí mo fẹ́ ṣe ìtàn, màá play fídíò yẹn, gbogbo àjọ máa wò ó. Kéèyàn wo ṣùṣù, kó má rèéyàn parọ́ mọ́, kó má rèéyàn fi ẹ̀sùn burúkú kàn, kó wá jẹ́ ẹni tí gbogbo ọmọ Yorùbá gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, kó wá jẹ́ ẹni tí gbogbo ọmọ Yorùbá nífẹ̀ẹ́ sí, kó jẹ́ ẹni tí Elédùmarè rán sí gbogbo àwa ọmọ Yorùbá, kó jẹ́ ẹnìkan ṣoṣo tó nu omi jú gbogbo àwa ọmọ Yorùbá nù, kó wá jóun ní ẹnìkan. Ẹ wo, ẹ bá mi share fídíò yìí. Tẹ́yìn fún ara yín bá wo fídíò tí mò ń sọ yìí, ẹ̀rù Ọlọ́run á bá yìí. Ẹ mọ̀ pé àkọ́dá ní Chief Sunday Igboho. Fídíò tí mò ń sọ yìí, ìwọ tó bá láǹfààní láti rí fídíò yìí, wàá mọ̀ pé Ìgbòho kì í ṣẹni téèyàn bá forí gbá orí. Àní ìwọ tó bá láǹfààní àti wo fídíò tí mo fẹ́ play, wàá mọ̀ pé èèyàn ò ní kọlù Ìgbòho kó má kọ sí ayé. A dẹ̀ wí fún Ààrẹ Gani Adams, gbogbo bá ṣe ń wí fún wọn, wọ́n yí wa báyìí, wọ́n yí wa báyìí, wọ́n yí wa báyìí. Ọ̀sẹ̀ tá a wà yìí nísìnyí, ó pẹ́ jù ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹjọ́ máa bẹ̀rẹ̀ legally. Kí ni ká ti gbọ́? Kẹ́ni ta pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò kọ́ wá lọ máa káwọ́ sẹ́yìn ìròjọ́ wájú adájọ́ nítorí pé wọn ò fẹ́ ṣe àtúnṣe tí wọ́n tọ́ pa mọ́ bàbá wa Olóyè Sunday Igboho. Ẹni tó lọ́n bá fẹ́, ẹ̀dá kan ò lè fi ẹrẹ̀ yìí. Ẹ̀yin tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ bá wa share fídíò yìí. Fídíò tí mo fẹ́ play, mo fẹ́ jẹ́ kí gbogbo ayé rí, mo fẹ́ jẹ́ kí gbogbo àwọn èèyàn rí, mo fẹ́ jẹ́ kí gbogbo àwọn ọ̀tá sí Sunday Ìgbòho rí, kó lè mọ̀ pé Ìgbòho kì í ṣẹni téèyàn ń bá jà. Ọ̀sẹ̀ tó kọjá ní Satguru Malaji sì jáde tí wọ́n tú pẹpẹ ọ̀rọ̀, tí wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀, tí wọ́n mú àwọn facts kan jáde, tí wọ́n jẹ́ ká mọ̀ wípé wọ́n kàn fi Ààrẹ Gani fi paná OPC ní nǹkan kan, tó sọ àwọn oríṣiríṣi ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ariwo táwọn náà máa ń pa látijọ́ yìí wípé kí ló fà á tó fi jẹ́ pé ẹni tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, tó jẹ́ olórí OPC, kọ́ má lè act, kọ́ má lè ká fi wọ́n joyè àwòdì, kọ́ má lè you know. Àwa ò tiẹ̀ wá a ò tọ́nà rí àṣírí yẹn pé wọ́n fi wọ́n paná OPC ní. Ààrẹ ẹ̀ Satguru Malaji ló sọ, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀. Nísìnyí, ìtí àwọn àgbààgbà wo ilẹ̀ Yorùbá tún wá sọ yìí, it kept me speechless, torí ọ̀rọ̀ tí bàbá yìí sọ yìí, ọ̀rọ̀ tó lágbára ni, ọ̀rọ̀ tó jẹ́ pé ẹni tí ó bá mọ̀yàn dáadáa kò lè sọ orú ẹ̀. Bàbá yẹn, àwọn àgbààgbà yẹn sọ Ara wọn, wọ́n dẹ̀ sọ pé àwọn mọ Ààrẹ Gani Adams dáadáa. Kódà wọ́n sọ débi pé àwọn jọ ṣe rí, wọ́n sọ débi pé àwọn ti jọ wà ní eré àkànná rí. Wọ́n sọ oríṣiríṣi, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Àwọn náà jẹ́ kí a mọ̀ wípé Ààrẹ Gani Adams, wọn kì í ṣe èèyàn dáadáa. Àwa ò ní wọn ń ṣèyàn dáadáa. Bàbá wa tó dẹ̀ sọ̀rọ̀ yìí, wọ́n ń ṣẹni kékeré nílẹ̀ Yorùbá. Àwọn àgbààgbà tó jẹ́ ká máa fi irú wọn tọrọ rè, tó máa rò tọrọ, tó máa sọ. Wọn ò dàbí àwọn àgbààgbà kan tó jẹ́ pé wọ́n dàgbà lójú, wọn ò dàgbà lọ́pọlọ. Irú àwọn àgbààgbà tá à ń fẹ́ lẹ̀ Yorùbá rèé, àwọn àgbààgbà tó jẹ́ wípé tó bá rò tọrọ, wọn máa sọ, wọn ò ní wò pé kí làwọn èèyàn fẹ́ sọ nípa mi. Bàbá wa yìí, wọn kì í ṣẹni tí gbogbo wa ò mọ̀. Ẹni tí gbogbo wa mọ̀ dáadáa ni wọ́n. Wọn kì í ṣe ẹni tó ṣẹ̀ṣẹ̀ dé lánàá. Dábàá sọ wípé bóyá wọ́n fẹ́ fi Ààrẹ Gani Adams trend, eléyìí ti kọjá ọkọ̀ fẹ́ fìyàn trend. Téèyàn bá tiẹ̀ fẹ́ fìyàn trend gan, èèyàn ní sọ ọ̀rọ̀ báyìí. Ẹni tó sọ ọ̀rọ̀ yìí, ó jẹ́ ẹni tó mọ̀ wọ́n délédélé, tó rí wọn tán. Àwádẹ́ ṣíwà àti ń ṣèkìlọ̀ látijọ́ ìfún Ààrẹ Gani pé ẹ̀ẹ̀mẹ́ni tẹ́ ń bá ṣe yìí, ẹni tẹ́ ń bá ṣe yìí, Ọlọ́run ló máa gbé dìde, kò máa ṣe gbé ṣubú. Eléyìí má yàtọ̀ sáwọn ará ẹ̀yìn tí àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá máa ń gbé ṣubú. Chief Sunday Igboho kúrò nínú ẹni tẹ́nìkan lè fọ̀rọ̀ ẹnu gbé ṣubú. Ẹ̀yìn náà, ẹ wo àwọn allegation tí Ààrẹ Gani fi kan Chief Sunday Igboho. Kéèyàn wò ṣùṣù láì ní evidence lọ́wọ́, kó máa sọ pé èèyàn ló pa ẹni tí gbogbo ilẹ̀ Yorùbá fẹ́. Wọ́n fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá méjì síra wọn. Irú ọ̀rọ̀ tí wọ́n sọ yìí nísìnyí, káwọn family bàbá wa Bọ́lá Ìgè, káwọn family wọn dìde ń sìn, kó bẹ̀rẹ̀ sí ní bá bàbá wa ṣe Sunday Igboho fa wàhálà nítorí ọ̀rọ̀ ẹnu lásán tẹ̀yìn sọ, torí pé ẹ̀ ń wá ojú rere àwọn ọmọ Yorùbá kan tí ẹ ò dẹ̀ mọ̀ wípé àwọn ọmọ Yorùbá yẹn, wọ́n ní direct access sí Chief Sunday Igboho. Ẹ wá ń sọ nínú ọ̀rọ̀ yẹn pé inú ọ̀rọ̀ tẹ press release tẹ ṣe ẹ pé ẹni yẹn pé yìí ó fẹ́ parí ìjà fẹ́yà àti Chief Sunday Igboho ni. Ìjà wo ló wà láàrin yín nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀? Kò síjà kankan láàrin yín. Ẹ ṣe ẹ make call yẹn láti fẹnu bà Chief Sunday Igboho jẹ́ ni. Ẹ fẹ́ make sure pé ẹ sọ wọ́n di ẹni tí ayé ò ní fẹ́ mọ́. Ẹ sọ nínú ọ̀rọ̀ yẹn náà, ẹni ẹ má fọkàn sí bọ̀bọ̀ yẹn o, pé ẹ má gbé ọ̀rọ̀ ẹ̀ sáyà yín rárá. Ẹ ṣáà ń tẹnu mọ́ pé kọ́ má gbé wọn sáyà, pé kọ́ má fi wọn sọ́kàn, kọ́ má ṣe kinní kan, pé Ọlọ́run ti ṣe ọ̀nà míì, which is Onítìrí tẹ wọ́n wá sáàrin wa. Ẹ wá dúró ẹ̀sùn, ẹ wá dúró allegation tẹ fi kan sí Sunday Igboho. Ẹni kò sí ẹni tí wọ́n lè pa nítorí owó. Ah, ojú gbà mí tì fún yín. Àwọn èèyàn sọ pọ̀ ta ilẹ̀ Yorùbá ní yín. Ṣé ìtẹ́ ṣe ìkò fi hàn pọ̀ ta ilẹ̀ Yorùbá ní lóòótọ́? Tó bá dàbí rọ́, ẹ jẹ́ kí n play fídíò yìí fún wa, kí ẹ̀yin náà fojú yín rí, kẹ́ lè mọ̀ wípé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgò. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n ti yarí. Ah, wọ́n ti yarí tán pátápátá, wọ́n ti yarí. Bọ́rọ̀ ilé ṣe ń lọ yìí, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ sin Ìbà Gani Adams, wọ́n fẹ́ sìn wọ́n délé ẹjọ́, torí pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ fojú olóore gúngi. Ó yẹ wo fídíò yìí.
Gani Adams fúnra ẹ̀ apànìyàn ni. Tí ò bá ń ṣe apànìyàn, kí ni ìdí nígbà tó ní pé òun mọ̀ wípé olóyè Sunday Igboho ló pa Bọ́lá Ìgè nígbà yẹn, kí ló dé tí ò sọ? Ṣé èní ni àbí àná? Ṣọdún kan ni àbí méjì àbí mẹ́ta? Ìbẹ̀lẹ̀ tí máa mọ̀ pápánìyàn lòun fúnra ẹ̀. Ẹ wo ọ̀rọ̀ Yorùbá Nation yìí, nígbà tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ agitation yìí, wọ́n dídì pé ni pé wá lídìí wa, ó ní ká lọ mú ₦2 billion wá kóun tó lè lídìí ọmọ Yorùbá. Tó bá jẹ́ ìran Yorùbá, ṣá bill Yorùbá lówó. Olóyè Sunday Igboho dẹ̀ dìde pé màá ṣe kinní. Ó wá rí pé ó ti ṣe kinní, ó ti ń jà, ó ti ń gbòtó. Ìgbà tí ìṣòro yìí wá dé, torí pé wọ́n lọ balẹ̀ ẹ̀jẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe ohun gbogbo. Ẹ wá béèrè lọ́wọ́ òun fúnra ẹ̀, ṣé kò mọ̀? Kò sí nínú system ìgbà tán fẹ́ lọ burst ilé Sunday Igboho? Kí lòun wá lára ẹ̀ yẹn? Òun náà ń wá ẹ̀mí ẹ̀. Ó wá wò lé ní pé àṣírí gbogbo àwọn nǹkan wọ̀nyí ti tú.
Ló fi wá wò pé kí lòun lè ṣe, ló fi wá ní pé olóyè Sunday Igboho pẹ̀lú wọn lọ́lọ́pàá Bọ́lá Ìgè. Ó fẹ́ dá wàhálà sí àárín ọmọ Yorùbá, wàhálà tá à ń tán tí ò tí ì tán nígbà àwọn ayé Awólẹ̀, nígbà ayé Akíntọ́lá pẹ̀lú Awólọ́wọ̀, débi tí adé dúró lé ní. Irú wàhálà yẹn gangan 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 ló fẹ́ kí ó máa fà, kí Yorùbá máa fọ okùn wàhálà ní gbogbo ìgbà. Ṣebí nǹkan oṣù yìí ló gbé ẹsẹ̀ bàbá Freddy Fáṣẹ̀hùn tó pè é kó wá jẹun, tó dì í lọ́wọ́ mú, tó dẹ̀ sí dé inú ìwé ilẹ̀. Kí wá ní nǹkan tó wá ń sọ lénìí? Ó ti wò ipò olóyè Sunday Igboho lè padà wọ Nàìjíríà mọ́, pé nínú kan pa àbí nǹkan kan. Ó wá rí i pé ó tún wọlé padà, ló fi wá wò pé ẹ Tinubu gbé kinní kan fún, Tinubu ṣe kinní kan. Ẹ má jẹ́ kí a tanra wa jẹ. Thinking faculty ọkùnrin yẹn lò ayé ojú ẹgbẹ́ òní ò kì í ṣe ní 50 ní 50 lèmi náà. Mo mọ̀ dáadáa ní Mushin, mo tún mọ̀ mọ̀ mọ̀, mo mọ̀ àjọlọ́ṣe bush ní Badagry nígbà tá a ṣe ọjọ́ yìí Oòduà ni. So kí ni irú nǹkan tó ń sọ? Èmi náà pẹ̀lú olúwo white white nísàlẹ̀ Èkó nínú pélé wúrà lẹ́gbẹ̀ẹ́ Dejisco. Kí ni nǹkan tó ń sọ lénìí? Ẹ yẹ̀ wò, ṣọ́wọ́ òun fúnra ẹ̀ mọ́? Ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣọ́wọ́ ẹ̀ mọ́? Iṣẹ́ tó ń ṣe, òwò tó yàn láàyò tó jọ̀wọ́ OPC, ṣòwò kan lọ pẹ̀lú àwọn anú igbó ni àbó òwò kan lọ pẹ́ dìyẹ? Ṣèbí ọ̀tá Yorùbá náà nìkan gbógun tì. Ṣèbí gbogbo apáta la dẹ̀ mọ̀ pé ààrẹ náà fi ń jẹ ààrẹ. Ṣé ọmọ bíbí inú Ọ̀yọ́ náà fi ń jẹ ààrẹ ni? Ẹjọ́ tó rọ Ọlọ́run Elédùmarè, ẹjọ́ ẹ yára láti gbọ́rọ̀, ẹ lọ́ra láti fèsì sí ọ̀rọ̀ Ìbà Gani Adams, tìtorí wípé tí ẹ̀dá kan bá ti wà láyé tó ní ìlara ọmọlàkejì, tó jẹ́ pé kí gbogbo nǹkan láyé kó di tòun nìkan, bọ́ọ̀rọ̀ ẹ ṣe máa ń dà ní. Ẹ gbọ́ nígbà tó sọ kó tó di pé wọ́n dìbò, ó ní ààrẹ tán ní kóun lọ jẹ kì í ṣààrẹ Ọ̀nà Kakanfò, ààrẹ orílẹ̀-èdè ni, kóun fẹ́ ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Kí ni communication ẹ̀? Kí ló ní? Kí ni standard ẹ̀? OPC ló jẹ́ kán mọ̀. There is nowhere to be found. Kò síbi tán ti mọ̀ láyé. OPC ló jẹ́ kán mọ̀ pé wọ́n exist. So kí wá dé ní tìmọ̀lé ń ṣòro, ìwọ ló lóore èèyàn tó pààyàn. So o fẹ́ kí Ọ̀ṣun àti Ọ̀yọ́ kán kẹ̀yìn síra wọn, Kóńdó State, Èkìtì, gbogbo wa ká kẹ̀yìn síra wa nígbà tó bá mú ọmọ orogùn sínú rẹ̀ tó ń rù ú. Ṣọmọ Ondo State ní ẹni jáde síta dárúkọ ìlú bàbá títí ẹ gangan. Kò sẹ́ni tí ò ní ìlú bàbá títí ẹ. Gbogbo yẹn pátá ló níbi tó ti tán wá, gbogbo ìbá ló níran tó ti wá. Kò sí ẹ̀kan tí ò níran tó ti wá. Èèyàn míì wá láti ran Tápà, èèyàn míì wá láti ran Haúsá, èèyàn míì wá láti ran Ìlọrin, èèyàn míì wá láti ran Tógò, wá láti ran Bẹ̀nẹ̀. Bá ṣe jọjọ wá nìyẹn káàkiri káàkiri tó máa ti ń pa ìtàn ilé bàbá oníkúlùkù, ó ní láti migrate wá. Kí ló dé? Má da ilẹ̀ Yorùbá rú o, má da ilẹ̀ Yorùbá rú rárá rárá. Ẹni tó bá ló máa da ilẹ̀ Yorùbá rú, ilẹ̀ Yorùbá béèrè ẹ̀mí ẹ̀. Má da ilẹ̀ Yorùbá rú rárá. Kó ṣọ́ra gidigidi, kó jẹ́ kó lọ kọ́wọ́ ọmọ ẹ bọ́ṣọ́, kó lọ kọ́wọ́ ọmọ ẹ bọ́ṣọ́. Ilé mi, ilé mi lẹ́yọ òrí ké àwọn níbi kankan tá lè sá lọ. Ilẹ̀ bàbá wa la wà, ìlú bàbá wa gbogbo wa wà. Ká níbi kan tá lè sá lọ rárá, la fi ń jàdú ilẹ̀ bàbá wa. Kó jọ tó lọ Ọlọ́run, abẹ́ ni o, abẹ́ ni o, abẹ́ ni. Tó bá kọ́ bọ́ ilẹ̀ Yorùbá, tó ló máa rò ó, tó ló máa dalẹ̀ Yorùbá rú, Olódùmarè máa da ìran ẹrú, á da ìran ẹrú, á ba ìran ẹ jẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ. Orúkọ mi ò yípadà, Ọba Jacob Òrìṣàmìkà, ẹ̀yin lójú Olódùmarè, irúgbìn Ọlọ́run tí ò ṣe é fàtu, bàbá olómi lẹ́sẹ̀kẹsẹ̀, alága ògbóni àbọ̀ríjì àgbáyé worldwide, olú ìṣẹ̀ṣe fúnlẹ̀ Yorùbá, ọba òdodo àsáyédẹ̀rọ̀, aláṣẹ àtolùdarí Ọ̀rànmíyàn Tradomedical Health Center. Jọ̀ọ́, mo rọ̀ yín, mo bẹ̀ yín, ẹ ṣọ́ra gidigidi. Àdó àdá o.
Ẹ̀yin ènìyàn wa, ẹ káàbọ̀ padà. Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tí táwọn bàbá wa yẹn sọ? Kẹ́ lè mọ̀ wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwa ọmọ ilẹ̀ Yorùbá, a ò mú ní ṣeréṣeré. Kódà gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá ló wà lẹ́yìn bàbá wa ṣe Sunday Igboho digbidigbi, torí wípé kú iṣẹ́ ló mú yíyá. Ìgbà kan ló máa ń sọ pé ẹ pàwa Yorùbá, a ò kì í gbèjà ara wa, kìnnìkan kìnnìkan. Not this time, read my lips. Ẹ rí pé bàbá yìí sọ̀rọ̀ tó pọ̀. Bàbá yìí tiẹ̀ tí wá sọ àwọn àṣírí kan táwa tí a kàn ń gbọ́ ní bọ̀, torí pé a ò ní evidence, àpanumọ́, a ò sọ síta. Nínú àwọn ọ̀rọ̀ tí bàbá yìí sọ, Bàbá yìí ní ṣèbí nígbà tí Yorùbá Nation fẹ́ bẹ̀rẹ̀, wọ́n lọ bá wọn, wọ́n ní kọ́ wọ́n sọ pé kó lọ mú 2 billion wá káwọn tó lead àwọn ọmọ Yorùbá. Ó shock mi. Bó ṣe shock yín ló ṣe shock mi náà. I am hearing this amount for the first time. Kí bàbá wa ìdẹ́ tó lè sọ̀rọ̀ ẹ̀ gbogbo ala mọ̀ pé bàbá wa Òrìṣàmíkà, wọn sí nínú ẹni tó máa bu ẹnu tó máa nínú ṣàn láàrin ajé ní mo ní pẹ́kọ̀ọ́. Tábà máa jẹ́ òṣòkó ká jẹ́ òṣòkó, tábà máa jẹ́ òṣòká ká jẹ́ òṣòká. Wọ́n ní kó lọ mú ₦2 billion wá. Did you know what is 2 billion according to what our traditional father, Baba Òrìṣàmíkà? 2 billion kí wọ́n tó lead wọn, wọ́n ní wọ́n sọ pé kó lọ mú 2 billion wá. Ṣé mọ̀ kébì náà máa ń sọ pé Ìbà Gani Adams lọ kọ́kọ́ lọ bá, but I don't really know if he asked for money or not. I don't know, but a mọ̀ pé kọ̀ọ̀kan ló máa náà ló máa fà á tí wọ́n fi tẹ̀lé wa. Nísìnyí báyìí, a ti wá ń gbọ́ pé torí 2 billion ni. Nígbà yẹn, kẹ́ ẹ̀ mọ̀ eighty 2 billion jẹ́ ní bí 5 years ago, kódà bí kéèyàn máa béèrè 20 billion sí i. Now, bàbá wa yìí tún sọ̀rọ̀ lórí bí bàbá wa Frederick Fáṣẹ̀hùn bọ́ ṣe pé ààrẹ Gani Adams kọ́ wá jẹun tó dì wọ́n lọ́wọ́ mú. Ire ló bá wọ́n o, máa ṣe lọ. Ìkà ló bá wọ́n o, máa ṣe lọ. Gbogbo ohun tó bá lè dá lára o, Ọlọ́run ọba wò ọ́ o, tẹ́ra mọ́. Ire ló bá wọ́n o, máa ṣe lọ. Ìkà ló bá wọ́n o, máa ṣe lọ. Gbogbo ohun tó bá lè dá lára o, Ọlọ́run ọba ń wò ọ́ o, tẹ́ra mọ́. Bàbá wa yìí tún sọ̀rọ̀ kan, wọ́n ní ṣé àmọ̀ pé àwọn ààrẹ ló fi máa ń jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, nítorí àwọn àṣírí kan tó wà nídìí oyè yẹn. Táwa bá tiẹ̀ mọ gbogbo ẹ̀, àmọ̀ tó jẹ́ kókó náà, àwọn àṣírí ẹ̀ tó jẹ́ wípé tó fi máa ń fà á tọ́pọ̀lọpọ̀ wọn ọgbọ̀n òkè fi kú síbi táṣọ wọn wà. Àgbọ̀ wọn ní àwọn ààrẹ. Bàbá ìwá ní ṣebí OPC lọ́ fi mọ̀ wọ́n nígbà tí bàbá wa Frederick Fáṣẹ̀hùn tí wọ́n jẹ́ olórí gbogbo OPC, kó tó di pé ààrẹ Gani Adams pín OPC sí wẹ́wẹ́. Wọ́n ní kí ló wá dé tí wọ́n wá act mọ́? Dájúdájú, wọ́n support ọ̀rọ̀ tí bàbá wa Guru Malaji tí wọ́n sọ nìyẹn, pé wọ́n fi wọ́n paná OPC. Gbogbo wa la mọ̀ pé nígbà tó OPC ń jẹ́ OPC, ah, nígbà tó OPC ń jẹ́ OPC, Ṣàngó apá bàtà apá jọmọjọmọ etí ẹ̀, president gan máa ń bẹ̀rù OPC. Ah, kí lẹ fi ṣeré? But nígbà tí wọ́n dẹ̀ lo, tí wọ́n lo ààrẹ Gani, tí a dẹ̀ gbọ́ pé wọ́n ní wọ́n lo ààrẹ Gani Adams láti fi paná OPC, kí la fẹ́ ṣe? Kódà wọ́n sọ, wọ́n ní ọ̀rọ̀ ẹ̀sùn tí ààrẹ Gani Adams fi kan bàbá wa olóyè Dr. Chief Sunday Igboho, wọ́n ní wọ́n mọ̀ọ́mọ̀ sọ láti lè dájà lẹ̀ sáàárín àwa ọmọ Yorùbá, kí Yorùbá sí Yorùbá ká lè máa kojú, ká lè máa bára wa jà, kí confusion lè máa ṣẹlẹ̀ láàrin àwa ọmọ Yorùbá, ká má bàa gbọ́ra wa yé, kí gbogbo wa lè máa ríra wa bí ọ̀tá, gẹ́gẹ́ bí ìjà tí Àwọn OPC ti ń jà látìgbà tí ààrẹ Gani Adams ti pín OPC sí wẹ́wẹ́. Bí kí OPC Gani kó bá ti bàbá wa Frederick Fáṣẹ̀hùn jà, kó bá New Era jà, kó bá Reform jà, ìjà kó tàjẹ̀ sílẹ̀. Àwa ọ̀dẹ̀ fẹ́ tàjẹ̀ sílẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá. Gbogbo ìtàjẹ̀ sílẹ̀ tó dẹ̀ ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ OPC kò ń ṣẹ̀jà àwọn ọ̀tá wa o, ẹ̀jẹ̀ àwọn ọmọ ìyá wa tọ́jú ọmọ Yorùbá ni. So ìdí nìyẹn tí a ti gbọ́dọ̀ ṣọ́ra fún wọn. Kódà wọ́n sọ lọ débi wípé wọ́n ní sọ́mọ Oǹdó ni wọ́n ni. Ẹni tó dẹ̀ sọ̀rọ̀ yìí, ẹni tó mọ tinú tẹ̀dọ̀ Ondo State ni, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn èèyàn wọn tó súnmọ́ Ìbà Gani, tó súnmọ́ ààrẹ Gani Adams, tó súnmọ́ wọn dáadáa, ọ̀rọ̀ tó ti ń sọ tipẹ́tipẹ́ tó ní wọ́n ń sọmọ Oǹdó, ẹni tún confirm ẹ̀. Kódà ẹni sọ pé òun mọ̀ wọ́n dáadáa. Bàbá wa Òrìṣàmíkà tún confirm, wọ́n sọ orúkọ tó ń pè wọ́n nígbà táwọn wà lẹ́kọ̀ọ́. Ìyẹn lẹ fi máa mọ̀ wípé gbogbo ohun tá a bá ń ṣe láyé yìí, ká máa ṣọ́ra, torí wípé àwa lè máa rí nírí páwọn èèyàn ń wò wá, ṣùgbọ́n a fẹ́ jẹ́ ká mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń wò wá. Kò dẹ̀ sí nǹkan tá a ṣe láyé tí a lè mú jẹ lẹ́yìn kíyàn ṣe dáadáa. Dáadáa nìkan ló jẹ́ ìwà tẹ́dà lè wù láyé yìí tó máa jèrè lọ́nà tó dáa. Èèyàn ní gbin ẹ̀gúsí kó lóun fẹ́ ká àlùbọ́sà. Ẹni tó bá gbin àlùbọ́sà, kó mọ̀ pa àlùbọ́sà lòun máa ká. Ẹni tó bá dẹ̀ gbin àgbàdo, kó mọ̀ pa àgbàdo lòun fẹ́ gbìn, lòun fẹ́ ká. O ò lè gbin àgbàdo kó wá ló fẹ́ ká àlùbọ́sà. Àtẹ̀tí oríṣiríṣi comment tí àwọn èèyàn sọ wípé ẹ̀san ló ń ké lé ààrẹ Gani Adams, pé ohun tí wọ́n ṣe fọ́gà wọn Frederick Fáṣẹ̀hùn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá wa Òrìṣàmíkà náà sọ nísìn, tí wọ́n ní bàbá wa Frederick Fáṣẹ̀hùn, wọ́n pè wọ́n kọ́ wá jẹun ni, pé wọ́n dé pé wọ́n rá wọn lọ́wọ́ mú. Kódà a gbọ́ lẹ́nu àwọn kan pé ràbàràbà ẹ̀ ìrònú ló pa bàbá Frederick Fáṣẹ̀hùn. Àwa ará àwọn ọmọ OPC kan tó ní à ó dẹ̀ mélòó tí ààrẹ Gani Adams gbọ́n tiẹ̀ ṣe rántí Frederick Fáṣẹ̀hùn. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ń jáde ní comment section, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn tó ń pè wá sọ. Tó yẹ kó rí bẹ́ẹ̀, ẹ̀yà díẹ̀ ká polówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀. Mo ti gbéra ká, mo balẹ̀ sílẹ̀ òkè. Kentos Venture. Èmi ni wọ́n pè ní Mr. Já wọn sí. Torí ẹ̀ ni mo ṣe wá já gbogbo ẹ̀yà aláfẹ́ ọ̀tọ̀ kùlùlù àtẹ̀yìn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ wà lókè òkun sí pápápá nípa Kentos Venture. Torí wípé àjá àjá tán ó máa ń dájà sílẹ̀ ni. Mi ò fẹ́ kẹ́ ẹ máa miss Nàìjíríà jù. Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo àwọn oúnjẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́lọ́kan òjọ̀kan bíi rice, ẹ̀wà, òróró, gàrí, iṣu, ẹja gbígbẹ tó ṣá proper, èlùbọ́ gidi ni àbílá fún, báwo lẹ ṣe fẹ́ sí? Gbogbo ń tẹ́ ẹ fẹ́ lójú kan ló wà ní Kentos Ventures. And also for beauty pageant, we also sell jewelries, waist beads, wigs and so on at Kentos Ventures. Iléeṣẹ́ Kentos Ventures wà ní 45 Middleton Garden, Manchester, M24 1AB, ládojúkọ Middleton bus station, Manchester. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè sórí nọ́mbà yìí: 01618795450. Ẹ dẹ̀ tún lè message wọn lórí WhatsApp bákan náà lórí Nọ́mbà yìí: +44 7570 320030. All you want is in one place at Kentos Ventures. Mi ò lè fún yín lófo.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa nílé lóko lájò lẹ́yìn odi. Fẹ́yìn tó bá wò mí fúngbà àkọ́kọ́, orúkọ mi ni Williams Olúwatósìn Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Mass Gloria for the Good Leaders, aka Alógún Màṣíkà. Ẹ wò ó, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ múra sílẹ̀, torí àsìkò tá a wà yìí kò ń ṣe àsìkò tí wà wá káwọ́ tẹ́tẹ́rẹ́. Àgbàrá ò sọ pé òun ò nílé wó, onílé ni ò ní gbà. Ará àta ò sọ pé òun ò ní ba ìlú jẹ́, ààrẹ kò ní sọ pé òun ò bàlú jẹ́, onílù ni ò ní gbà kó tú. Mo ṣe fídíò kan tí mo ṣe last, tí mo fi bá ẹ̀yin bàbá wa tẹ jẹ́ àgbẹ̀ sọ̀rọ̀. A tún ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ nísìnyí tó ń pariwo, "Chief Sunday Igboho, gbà wá, Ìgbòho gbà wá, Májàsọ́lá gbà wá, kinní kan gbà wá." Mo gbà yín níyànjú tó pọ̀ nínú fídíò yẹn. Mo sọ fún yín, mo ní ẹ̀yin fún ara yín, ẹ tó jà ara yín gbè. Lóòótọ́, bẹ ṣe ń ké sí Chief Sunday Igboho, tọ́lọ́run bá jẹ́ kó rí fídíò yẹn, ó dá mi lójú pé bàbá máa nu omi ojú ẹ̀yin ará Ìlọ́ra nù. A mọ̀ pé tí Chief Sunday Igboho bá pàṣẹ lásán wípé ó yá, gbogbo Fúlàní tó wà ní Ìlọ́ra, mú fún yín ní ọ̀sẹ̀ kan, ẹ ní gbọ́n kọ̀ọ̀kan Ìlọ́ra mọ́. Ẹ lọ wo ìwé, kẹ lọ wo ilé ẹ, lọ sí Ìwéré Ilé nísìn, kẹ lọ wò àlàáfíà àtijọba ń bẹ̀ ní Ìwéré Ilé. Ẹ lọ wo gbogbo ibi tí Chief Sunday Igboho ti ní káwọn Fúlàní fi sílẹ̀, wọ́n fi bẹ́ẹ̀ lẹ́yànyàn ní. Ohun tó ń pè lákìkanjú nìyẹn. Ohun tá à ń retí láti ọ̀dọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò nìyẹn, tó jẹ́ pé ọdún làwọn ń ṣe káàkiri, ọdún tó ń ṣe ní gbogbo ìgbà tí ó ní impact kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá. Wọ́n pààyàn nílẹ̀ Yorùbá, wọ́n ta ìjà àwọn èèyàn sílẹ̀ ẹ̀nà ìṣọ́dún. Bàbá wa President Bola Ahmed Tinubu, His Excellency, bàbá kan dìde pa ọdún wọn pé, I think is 72 years ni wọ́n sọ pé àwọn pé wọ́n suspend the birthday celebration wọn ni because the country is not smiling. Èèyàn ní láti ṣe ohun tó tọ́ lásìkò tó tọ́, kò ń ṣe kéèyàn ṣe nǹkan tó tọ́ lásìkò tí ó tọ́. Wọ́n ń ta ìjà àwọn èèyàn sílẹ̀ lójoojúmọ́, wọ́n ń pa àwọn èèyàn mọ́lé everyday, wọ́n ń jí àwọn èèyàn gbé everyday, ariwo ẹkún sọ nílẹ̀ Yorùbá everyday. Ẹ rí kankan ṣe sí yẹn, kẹwàá náà ń ṣọdún. Ah, ojú gbà mí tì. Gbogbo wa náà láti gbọ́ àwọn ọ̀rọ̀ táwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ nípa ìwà tí Ààrẹ Gani Adams hù. A gbọ́ kan tí wọ́n sọ náà, tí wọ́n ní wọn ready àti ṣe kankan. Ó jọ gàté, kò jọ gàté, ṣé kò fẹsẹ̀ kan múlẹ̀? Ó ti ń jọ bẹ́ẹ̀ lóòótọ́ náà pé wọ́n kàn fi wọ́n paná ẹgbẹ́ OPC ni. Ṣé nígbà tó OPC ń jẹ́ OPC, ṣé wọ́n á máa jíyàn gbé káàkiri báyìí? Wọ́n á máa pààyàn káàkiri báyìí? Kò lè ṣẹlẹ̀. Nígbà táwọn Fúlàní rí pé jẹ́ 20 years ago, kí ló ń jẹ́ Fúlàní ilẹ̀ Yorùbá? Tí Fúlàní bá rà wá, ọmọ Yorùbá, wọ́n máa ń sáré ni. Wọ́n wá fi yín paná OPC kí àwọn Fúlàní lè máa ráyè operate nílẹ̀ Yorùbá. Àwa tí a jọmọ yín, àwa ń pariwo ń pé ìtẹ́ ń ṣe fún wa yóò dáa, kìnìkan kìnìkan. Àwọn boys yín wá ní ká lọ mórí wá, ká mọ́rùn wá. Àwa ò sí nínú ẹni tó máa róòtọ́ tí ò ní sọ, torí pé ọmọ Yorùbá ni wá, àwa ò níbòmíì tí a lè sá lọ. Ẹ̀yin lè níbi tẹ́yin lè lọ, ilẹ̀ bàbá tiwa nílẹ̀ Yorùbá. Gbogbo ohun tó dẹ̀ máa jẹ́ ká filẹ̀ Yorùbá lẹ̀, ká sá lọ sílùú onílùú, kò ní dé bá wa lágbára Ọlọ́run. Tá a bá lọ sílùú onílùú, a lọ gbádùn bẹ́ẹ̀ ni, tàbí ká lọ ṣe holiday, tàbí ká lọ ṣe business. Kò ń ṣe pé ká máa sá kúrò nílẹ̀ bàbá wa nítorí pé wọ́n fẹ́ pa wá. It is a big shame. Ìtìjú ńlá gbáà ló jẹ́ fún Ilẹ̀ Yorùbá, kẹ́ni tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò kó wà nílùú, kó máa ránṣẹ́ sẹ́ni tó wà ní Germany, kó máa ránṣẹ́ sẹ́ni tó wà ní Canada, kó máa ránṣẹ́ sẹ́ni tó wà ní UK, kó máa ránṣẹ́ sí bàbá wa ṣe Sunday Igboho tí wọ́n sí lé. Wọ́n dẹ̀ ní ẹni tó wà ní position yẹn tẹ́ni ọ̀dẹ̀ tí kù. Ah, Ọlọ́run ní ṣe wá ní òkú ayé o. Ẹ jẹ́ agbóhun tá a fà ìsọ nípa ṣe Sunday Igboho.